Olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Bàbá Ayọ̀ Adébánjọ ti ṣèkìlọ̀ fún àjọ elétò ìdìbò ilé wa ìyẹn INEC pé kí wọ́n má gbìyànjú láti yí èsì ìdìbò tó ń lọ lọ́wọ́ yìí tí wọn kò bá fẹ́ wàhálà. Nínú ọ̀rọ̀ tí bàbá àgbàlagbà tó ń ṣe àtìlẹ́yìn fún Òbí àti ẹgbẹ́ Labour yìí sọ ló ti ní àwọn ọmọ Nàìjíríà ti fi hàn pé àwọn fẹ́ Peter Obi láti jẹ́ ààrẹ wọn pẹ̀lú bí wọ́n ṣe dìbò fún un. Tí àjọ elétò ìdìbò bá gbìyànjú láti yí ìbò náà, kí àwọn ọmọ Nàìjíríà dìde kí wọ́n fi ẹ̀hónú hàn gidigidi kí àjọ àgbáyé lè bá wọn dá sí i. Tí ẹ bá mọ̀ pé ẹ kò fẹ́ ọmọ ẹ̀yà Ìgbò gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, ẹ kúkú fi wọ́n sílẹ̀ kí wọ́n máa lọ́ọ́ ṣe Biafra wọn. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí ìpolongo ìbò ti bẹ̀rẹ̀ ní olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún Peter Obi. Ọ̀pọ̀ ibi tí ọkùnrin ọmọ bíbí ilẹ̀ Ìgbò náà bá sì ti ṣe ìpolongo ìbò ní ilẹ̀ Yorùbá ni bàbá yìí máa ń tẹ̀lé lọ. Bàbá Adébánjọ sọ pé tí a bá fẹ́ẹ́ pín in ní ìlànà pínpínre láàrẹ, ẹ̀yà Ìgbò ló yẹ kí ipò ààrẹ Nàìjíríà kàn nítorí àwọn nìkan ni wọn kò tí ì ṣe é rí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba àwa-arawa. Èyí ni ìdí pàtàkì tí bàbá náà fi ní àwọn ṣe àtìlẹ́yìn fún Peter Obi àti ẹgbẹ́ Labour. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.